Adíje sípò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, àti igbákejì rẹ̀ ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú Labour tẹ̀lé wá sí ààfin Aláké nílẹ̀ Ẹ̀gbá, níbi tí wọ́n ti sọ fún orí adé àwọn ètò tí wọ́n ní fún orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn èèyàn bá lè yàn wọ́n gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà nínú ètò ìdìbò ti ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Ọ̀gbẹ́ni Obi tún bá àwọn ọmọlẹ́yìn ẹgbẹ́ òṣèlú náà sọ̀rọ̀ níbi ìwọ́de kan. Níbẹ̀ ló ti sọ fún wọn pé òun yóò kọ́ orílẹ̀-èdè Nàìjíríà tuntun tí yóò sì mú kí ìgbọ́kànlé àwọn ọmọdé àti àgbà kó padà sínú ìjọba. Adíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party yìí wá rọ àwọn ìpéjọpọ̀ yìí láti dìbò fún orílẹ̀-èdè Nàìjíríà tuntun tipasẹ̀ ẹgbẹ́ òṣèlú Labour. Àwọn adarí ẹgbẹ́ yòókù tí wọ́n bá àwọn ènìyàn sọ̀rọ̀ àti adarí Afẹ́nifẹ́re, Alàgbà Ayọ̀ Adébánjọ, rọ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti dìbò wọn fún Peter Obi àti igbákejì rẹ̀ kí wọ́n lè ní àyípadà rere nílẹ̀ Nàìjíríà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.